7,500 lé àwọn aṣojú láti ìjọba ìbílẹ̀ 20 tó wà káàkiri ìpínlẹ̀ Ògùn ni wọ́n parapọ̀ sí gbàgede Aké nílùú Abẹ́òkúta níbi ètò ìdìbò abẹ́lé láti yan àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC tí yóò máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà igun ti Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn fún odidi ọdún 3 ní ìpínlẹ̀ yìí. Alága ìgbìmọ̀ tí ó ń ṣe kòkáárí ètò ìdìbò náà láti ọ́fíìsì àjọ APC nílùú Àbújá, Gbénga Ọ̀pálẹ̀yẹ, àti akọ̀wé rẹ̀ Mustapha Danlaudu sọ fún àwọn aṣojú ọ̀hún pé lótìítọ́ ni pé ẹgbẹ́ ọ̀hún ti pohùnpọ̀ láti yan àwọn adarí tí yóò máa darí ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ yìí sóde, ṣùgbọ́n wọ́n ní láti fẹnu ọ̀rọ̀ jóná nínú ìdìbò tí wọn yóò dì gẹ́gẹ́ bí àgbékalẹ̀ ìlànà tí ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀. Olóyè Dẹ̀rìn Adébíyì ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC ti igun Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí Olúwatóyè Adébùsíwà sì jáde gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́ òṣèlú náà láàrin àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí 22 ti ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ yìí. Àwọn aṣòfin àgbà méjì, Lẹ́kan Mustapha tí ó ń ṣojú ìlà-oòrùn ìpínlẹ̀ Ògùn àti Sẹ́nitọ́ Tolú Ọdẹ́bíyì láti ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, láì yọ igbákejì gómìnà ìpínlẹ̀ yìí tẹ́lẹ̀ sọ́tọ̀ Ọ̀nànúgà, kan sáárá sí akitiyan àwọn aṣojú tí wọ́n dìbò náà. Ṣùgbọ́n àwọn jàǹdùkú ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n gbìyànjú láti dabarú ètò ìdìbò abẹ́lé náà bí wọ́n ṣe ya bo ibùdó ètò ìdìbò yìí pẹ̀lú àwọn ohun ìjà olóró gbogbo, tí wọ́n sì ba àwọn ọkọ̀ jẹ́ eléyìí tí ó jẹ́ ti ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.